Enrico Zidon present Alo Boga. Call me OTJ, me a pure. It's great to be young, to be neat Junior.
Galaxy Mix.
Nanu de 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 waje dama tusre. Anani udo bedie aje osre.
Boga, alo boga, boga, alo boga, boga, alo boga, boga, alo boga.
Nkɔkyere pa sɛ ɔbɛma ntoma ɛyɛ tie ne din. Yeah, baabi awu ahwehwɛ ne nso kaprɛ. Deɛ obɛdi mpo agye sɛ ɔkɔ kɔsrɛ. Yeah, mmɔkwa na mmɔkɔ de bɛgye wo gɛgɛ. Mmɔkwa na mmɔkɔ de bɛgye wo boy. W'ani bɛyi yi, ne bɛyi yi, w'ani bɛyi yi, ɛbɛyi yi. Anyway, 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 alowa kama pia, yeah. Anyway, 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 alowa kama jibe bia. Nanu de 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 waji dama tushe. Anani udo bedie aje osre.
Boga, alo boga, boga, alo boga, boga, alo boga, Boga, alo boga.
Ɛyɛ tight.
Kapedɛ azamfoɔ yɛwɔ kurom, baabi awu yɛwɔ kurom. Wobɛte patupa, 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 pass me phone no, patupa, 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 ɛnudwa hene, patupa, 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 yɛbɛgye wo girl, patupa, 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 yɛbɛgye wo boy. Adwuma no bɛdi wo, adwuma yi bɛyi wo, adwuma no bɛdi wo, bɛdi wo, bɛdi wo, bɛdi wo, bɛdi wo. Adwuma yi bɛdi wo, adwuma yi bɛyi wo, adwuma yi bɛdi wo, bɛdi wo, bɛdi wo, bɛdi wo, bɛdi wo. Ma w'ani nte, w'ani nte, Kumase na wɔno ma w'ani nte, w'ani nte. Akra na wɔno ma w'ani nte na wɔ kurom. Kɔmɔte, kɔmɔte.
Boga, alo boga, boga, alo boga, boga, alo boga, boga, alo boga. Asante Akyem nigga.